Ká dúpẹ́ fún nínú Al-Qur'an. Ọlọ́run ní fadhkuruni adhkurukum washkuruli wala takfurun. Ọlọ́run ní ẹ máa rántí èmi Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń rántí mi, èmi náà máa rántí yín. Washkuruli, ẹ mọ oore mi Ọlọ́run, ẹ máa dúpẹ́. Wala takfurun, ẹ gbọ́dọ̀ yálà ìmoore. Níbò mí Ọlọ́run ní wa wassayna al-insana biwalidayhi hamalatu ummuhu wahnan ala wahn wa fisaluhu fi amayn an ishkur li wa liwalidayka ilayya al-masir. Ọba àlekè ọlá ní àwọn òbí wa wọ́n gbé wa nù wọn lóyìí bí oṣù tí wọ́n fi gbé wa, wọ́n ṣe wàhálà láti mójútó wa fún bí ọdún 2. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ kọ́ba àlékè ọlá sọ di àsọ́ọ́lẹ̀ fún gbogbo wa, anishkuruli. Ọlọ́run tó ṣe ń rọrùn fáwọn òbí wa láti rí iṣẹ́ yìí ṣe pẹ̀lú rọrùn, ọpẹ́ tọ́ sí. Wàlíwàlídẹ́ìk, àwọn òbí wa méjèèjì táwọn náà ṣe wàhálà lórí wa, ó tọ́ ká dúpẹ́ fáwọn náà, ká ṣe dáadáa sí wọn. Ṣẹ̀rí léyìí náà àṣẹ ni lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fífi rinlẹ̀ wípé a gbọ́dọ̀ mọ orí Ọlọ́run, a gbọ́dọ̀ pé Ọlọ́run ọba àlekè ọlá tó bá ṣoore fún wa, a gbọ́dọ̀ dúpẹ́. Nínú àyà mi, ọba àlekè ọlá ń pa òjíṣẹ́ Ọlọ́run láṣẹ. Ọlọ́run ní ya Musa inni istafaituka ala nas birisalati wa bi kalami fakhudh ma ataituk wa kun minash shakirin. Ọlọ́run ní wa Nábì Musa, àwọn Ọlọ́run máa ṣoore tó pọ̀ fún ẹ, aṣà ẹlẹ́ṣà láàrin àwọn èèyàn, a fún ẹ ní iṣẹ́, asọtíra kalẹ̀ fún ẹ pé kó fi máa jíṣẹ́, a sì tún fún ẹ láǹfààní kó máa gbóhùn Ọlọ́run, kọ́lọ́run sọ̀rọ̀ kó gbọ́, kó sì fọ́lọ́run lésì. Ọlọ́run ní oore tèmi Ọlọ́run ṣe ẹ̀, oore ní tí mi ṣe fọ́pọ̀lọpọ̀ èèyàn, wa kun mina ṣàkiri, yá mórí Ọlọ́run kó máa dúpẹ́. Tọ́lọ́run bá lè sọ bẹ́ẹ̀ kó jíṣẹ́ Ọlọ́run, tọ́lọ́run rán létí oore tọ́lọ́run ṣe pé ṣé o mọ̀ pé mo ṣe nǹkan báyìí fún ẹ, ṣé o mọ̀ pé mo ṣe nǹkan báyìí fún ẹ, mi ì fẹ́ nǹkan kan àfi kó dúpẹ́. Gbogbo ìgbà tí wọ́n náà bá ronú tó rí pé áà nínú àwọn tẹ́ ẹjọ́ ń bẹ láyé, Ọlọ́run máa ṣàwọlẹ́ṣà, Ọlọ́run máa ṣoore fún ẹ tí ò ṣe fẹ́ lómi, wa kun mina ṣàkiri. Ìntọ́ba àlekè ọlá pa wá láṣẹ, òun ni ká dúpẹ́. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu kulu min tayyibati ma razaqnakum washkurullah in kuntum iyyahu ta'budun. Níbòmíì Ọlọ́run tún mú àṣẹ ìwá. Ọlọ́run ní mo gbogbo ẹ̀yin tẹ́ gba Ọlọ́run gbọ́ lódodo, ẹ wo tẹ̀ẹ̀kan, ọba àlekè ọlá dá òjíṣẹ́ Ọlọ́run pè. Ọlọ́run wá ní tí mo sọ fún òjíṣẹ́ Ọlọ́run yìí, kì í ṣàwọn ànábì Ọlọ́run nìkan ló wà fún. Gbogbo ẹ̀yin èèyàn tèmi Ọlọ́run ọba àlekè ọlá dá sáyé náà lẹ gbọ́dọ̀ mọ oore tèmi Ọlọ́run bá ṣe fún yín. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ gbólùgbàgbọ́, tẹ́ jólùgbàgbọ́ òdodo, in tó dáa ní kẹ́ ẹ máa jẹ, in táwọn Ọlọ́run pèsè fún yín tó jẹ́ halal, òun ní kẹ́ ẹ máa jẹ. Washkurullaha, kẹ́ wá rí pé ẹ mọ orí Ọlọ́run, ẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé n tó ń jẹ yẹn náà Ọlọ́run ló fún ẹ jẹ, tọ́lọ́run bá fún ẹ kò sẹ́ni tó lè fún ẹ. Ọlọ́run tó pèsè ẹ̀ fún ẹ, máa dúpẹ́ lọ́dọ̀ ẹ̀ ní gbogbo ìgbà tó bá ṣe pé lóòótọ́. Torí pé gbogbo tọ́lọ́run bá ṣe fún mùmínì, oore ní. Mùsùlùmí kan kì í aburú nínú tọ́lọ́run bá ṣe. Owó tọ́lọ́run bá ṣe pátá, tí nǹkan bá ti ṣẹlẹ̀, wàá gbà tọ́lọ́run ló ṣe, ó wà ní rí aburú kan pé orí wà rí rẹ̀. Torí pé ìnàsọ́bà tó sàrọ̀ ṣẹ́kẹ̀rọ̀ kàkà àìrọ̀ tí tó tẹ́ lọ́run bá ṣẹlẹ̀ sí tó dùn wọn pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣòfin fún wa, Ọlọ́run kọ́lé ayọ̀ fún wa, ó ra mọ́tò fún wa, ó fún wa mọ́kà lọ mọ́kà, ó fún wa lọ́mọ àlùbáríkà, ó fún wa láya rẹ̀fẹ́, ó fún wa lọ́kọ rẹ̀fẹ́, tí wọ́n wá ń dùn yẹn, gbogbo tó dùn mọ́ ẹ tó bá yẹ kó láṣẹ fún ẹ yẹn, ṣẹ́kẹ̀rọ̀ kàkà àìrọ̀. Olùgbàgbọ́ òdodo rí pé orí lélẹ̀, á sì mọ̀ pé Tó fẹ́rẹ̀ ilẹ̀ fún wa ní pé ọ̀ràn yan ní olùgbàgbọ́ òdodo ó máa dúpẹ́ lọ́dọ̀ lórí gbogbo òkú bàbá rẹ̀. Ẹ wá jẹ́ àwọn ìtumọ̀ táwọn àbá tí wọ́n fún aṣọ ó pọ̀ gan rẹ́rẹ́rẹ́ táwọn àbá sọ, ṣùgbọ́n torí àsìkò ẹyọ kan ni màá mú wá bẹ̀. Ẹ jẹ́ kí n mú ti àbá wa àgbà Ibn al-Qayyim. Àbá wa ní aṣùkù ìdá pè ní ìmáa dúpẹ́ òun ní kí o zuhuru àfààní ìrìnàjò àlẹ́ bẹ́ẹ̀ ìdẹ̀ra tọ́lọ̀ máa ṣe fún ẹ kó o jẹ́ kó hàn lórí àwọn ẹ̀kọ́ Ọlọ́run ṣe o. Kó tiẹ̀ sùn ó jí oore ni kó o jẹ́ kó hàn pé Alhamdulillah Ọlọ́run ṣe o. Olóòfẹ́ lọ bí wọ́n wá lọ dé Alhamdulillah Ọlọ́run ṣe o. Torí pé dèdè tí wọ́n lọ tó dé yẹn ẹgbẹ̀rún èèyàn lọ bẹ̀ wọ́n dé. Tó o bá ṣe kí nǹkan tọ́lọ́run ní kó ṣeé ṣe, kó o dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé o ṣeun, torí pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ń bẹ tí wọ́n fẹ́ ṣe ìlọ́wọ́ dáwọ́ lè kú yọrí. Torí bẹ́ẹ̀, kó hàn lórí àwọn èèyàn wípé Ọlọ́run ṣoore fún yàn, òun àkọ́kọ́ ọpẹ́. Sànáà lẹ́yìn tó yin Ọlọ́run gbogbo wà tó tọ́mọ yìí pé à Ọlọ́run mọ̀ ṣe, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́. Wà tìrọ̀fà àtẹni tó fi oore yẹn rinlẹ̀ pé abẹ́ ẹ̀rí lọ́rọ̀ ṣe. Kò fi hàn àwọn èèyàn pé wò ó, Ọlọ́run dá mi lọ́lá. Èmi ni mo wọ aṣọ tó yẹ mí, ẹlòmíì náà fẹ́ wọ aṣọ kò yẹ. Èmi ni mo wọ bàtà tó fíìsì mi, ẹlòmíì náà fẹ́ wọ kò dáa. Èmi ni mo gbé gèlè tó dúró dédé, abẹ́rẹ́ ìyá mi tí mo lò ló ṣe dáa. Abẹ́rẹ́ mo lálàáfíà, mo fẹ́ jẹun mo rí jẹ, mo fẹ́ mu mo rí mu, mo fẹ́ ná mo rí ná, mo fẹ́ lò mo rí lò. Gbogbo èèyàn náà kọ́ tí ń bẹ láyé Ọlọ́run ṣe tó ṣe fún ọ̀yẹ́ fún. Bó o ṣe rí tọ́lọ̀ ṣe fún wọn náà kó rí. Kó má wo tẹlòmíì. Wíwò tó ń wo tẹlòmíì yẹn ni ò jẹ́ kó o mọ̀ pé ìtọ́lọ̀ ṣe fún ọ náà dáa. Sọrí bí wọ́n ṣe rí yẹn tí tó wà lọ́dọ̀ òtẹ́ lọ́rùn, ẹlòmíì wo tiẹ̀ tó ń bẹ lọ́rùn tó tiẹ̀ jẹ́ tọ́lọ̀ ṣe fún ọ ṣe fún ọ náà. Èdè tí ò tẹ́ wọn lọ́rùn yẹn pé gbọ́ bí wọ́n ṣe sọ yẹn nìkan wù ẹ́ nìkan pé ó sì yóò lọ́lọ́run sì ṣe orí lẹ́yìn bẹ́ẹ̀ inú bí wọn. Kí ló ń tóun fi sọ pé kó jẹ́ wọ kó jẹ́ òun torí pé tọ́lọ́run tún ṣe fóun kéré sí tiẹ̀. Torí ẹ̀ o gbọ́dọ̀ máa yin lọ́run, o sì máa borí Ọlọ́run ilẹ̀ ní gbogbo ìgbà. Àkọ́kọ́ túmọ̀ tí afáàlùkọ́ yìí tí wọ́n fún ìmáa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí. Wa ala qalbi shuhudan wa mahabba. Àwa rinlẹ̀ nínú ọkàn ẹ, ẹ̀mí ẹ gbọ́dọ̀ jẹ́rìí tó ń jáde lórí ahọ́n ẹ̀. Kì í ṣe pé tó kàn sọ lórí ahọ́n ẹ̀ kan pé a Ọlọ́run ò ṣe mo dúpẹ́ o, ọkàn ẹ náà gbọ́dọ̀ ní ìbámu sí tó ń jáde lórí ahọ́n ẹ̀. Yẹn pé kò ní lọ́rọ̀ lórí ahọ́n nìkan, ẹ̀mí ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ ṣoore fún ẹ. Ẹ̀mí ẹ ó gbọ́dọ̀ rọ̀ wọ́n pé a ó lélẹ̀, mo lálàáfíà mo rí ni, à mo dàgbà nínú ọjọ́ orí oore ni. Torí pé àwọn kan náà ń bẹ tẹ́ ẹjọ́ bí ọmọ kékeré, ẹjọ́ lọ primary school, ẹjọ́ lọ secondary school, ẹjọ́ lọ university, ẹjọ́ lọ sí gbogbo ẹ̀, àwọn ò láǹfààní ọjọ́ orí tí kò tó lónìí. Wọ́n ti jáde láyé. Èmi sì ń bẹ láyé nínú wọn ti ń bẹ láyé bí aláìsí. Kódà ó wà nínú àwọn tẹ́ ẹjọ́ jẹ́ ẹgbẹ́, wọ́n tún wá ń tọrọ oúnjẹ lọ́wọ́ ọjẹ́ kan tó jẹun. Àwọn tí wọ́n jù ẹ lọ tí wọ́n bá rí ẹjọ́ mi wọ́n lè gbọ́ bùkátà. Ìwọ́n sì gbọ́ bùkátà tiẹ̀, o tún gbọ́ tiwọn náà síbẹ̀síbẹ̀ òòrùn orí. Sòtórí bẹ́ẹ̀, ọkàn ẹ gbọ́dọ̀ jẹ́rìí tó jáde lórí ahọ́n ẹ pé Ọlọ́run ṣoore fún ẹ. Wà mahabba, wà á nífẹ̀ẹ́ tó ṣe kiri yẹn fún ẹ, wà á dẹ̀ nífẹ̀ẹ́ tó ṣe fún ẹ náà. Tàlẹ́ tó ṣe Allah, wà á wá nífẹ̀ẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Wà á tún máa wá nífẹ̀ẹ́ oore yẹn náà. Pé á èmi náà lọ́lọ́run dá ní wọlé, wà á nífẹ̀ẹ́ oore yẹn. Oore yẹn wà á mójútó, oore yẹn ò ní jẹ́ kó bọ́ ẹ lọ. Torí pé títà àká oore ó túmọ̀ sí pé òun mọ iyì tọ́lọ́ ṣe fún ẹ yẹn. Sọ́jú báyìí nìsín, ẹ wò wá nìsín tó ní máa ń fọ ẹlẹ́ẹ̀kan náà àti ronú pé kí mo fẹ́ lò, tó fẹ́ máa lò ní, tó fẹ́ lògùn ní, ṣé paracetamol ní, ṣé pẹ́ńsìkì ni wàá máa lò lẹ́ẹ̀kan náà pé mo fẹ́ lò. Kí ni tó ń ṣe yẹn? Àlàáfíà tọ́lọ́ ń fún ẹ, kó o fẹ́ kálàáfíà yẹn bọ́ sọnù, Kọ́kọ́ nífẹ̀ẹ́ Ọlọ́run tó fún ẹ lálàáfíà yẹn, o tún wá ń kójú lálàáfíà yìí ò fẹ́ ó bọ́ torí kóore. Bẹ́ẹ̀ náà ni gbogbo oore tó bá àlejò ọlá bá fún ẹ láyé ló ṣe gbọ́dọ̀ mójútó oore yẹn kó má bọ̀ lọ́wọ́ ẹ̀, torí pé ẹni tó wà lọ́wọ́ tiẹ̀ tí ò ju ẹ lójú yẹn ní gbogbo ayé fẹ́ torí ẹ̀. O gbọ́dọ̀ mójútó gbogbo tó bá ti ń oore wà mójútó, wà á nífẹ̀ẹ́ oore yẹn. Wà á ẹ̀dá ìjọba àti ìrìnàjò wà tọ̀ ọ̀rà. Lẹ́yìn náà, gbogbo oríkèéríkèé ara ẹ ni wà á máa wá fi ṣiṣẹ́ sin ẹni tó ṣe yẹn fún ẹ. Ẹ bọ́ báyìí nìyí. Ẹni pé ọ̀nà mẹ́ta òun ni àfa àwọn àgbẹ̀nù lọ́yè ni wọ́n fi sọ̀rọ̀ kágbórí Ọlọ́run. Wọ́n sọ ní lẹ́kùn mẹ́ta. Alákọ̀ọ́kọ́, ìta máa pamọ́ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ìta fọkàn ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, ìta forí ìrírí ara wa ṣe. Kí ló bá wọn ṣe? Àwọn wa yé lọ́wọ́. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Àkọ́kọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì tá a bá wọn ṣe, á máa sọ ọ́ lẹ́nu pé àbẹ́ẹ̀rẹ̀ ni Ọlọ́run ṣoore fún mi. Àìforí Ọlọ́run pamọ́ fi hàn ayé pé Ọlọ́run ṣe o. Orí tí ọba tẹ̀ sí ìlú orí lèèyàn máa ń pamọ́. Ẹ má jẹ́ nìkan ọmọ orí kékeré tí ọba náà mọ́tò tó sọ àpò. Ẹ má jẹ́ àyè ọmọ tó wà ní ilé lèèyàn kọ. Ẹ má jẹ́ nìkan kan gbọ́ tó wà ní ilé wá ní aṣíwájú àdínní. Gbogbo ayé ọ̀pọ̀. Àwọn orí kan wà kò ṣeé sọ àpò. Kò ṣeé sọ àpò. Gbogbo orí wọ́n lè jẹ́ mọ́ fi pamọ́ lórí fún ẹ̀yìn kan ní Yorùbá sọ wípé ẹ̀yìn iṣu ẹni bá ka àbọ̀wọ́ òde níṣẹ́ bọ́wọ́ rẹ̀ ká yín, àtẹ́wọ́ rẹ̀ ká yín, bàtẹ́wọ́ rẹ̀ ọ̀bá ká gbogbo ayé ní òyì sọ́jọ́ báyìí Ọlọ́run sọ fún Ànábì Yusuf látòrí àwọn bàbá rẹ̀ pé wà á tẹ́sítò ìyá àlá ẹ̀kọ́ àti àpáyẹ̀ ní ìlúlákà kẹ́yìnká níjọ́ tó ṣe fi pamọ́. Ayé nígbà tó lálàá pé òun gbogbo ara ayé ń dọ̀bálẹ̀ tó wọ́n wá lò tó lálàá. Níjọ́ náà Yusuf kò tí ì mọ̀ kó owó ìtọ́jà ó kàn lálàá. Ó wá lọ bá bàbá ẹ̀ fún ọmọ lálàá tó mọ̀ lórí gbogbo ayé àwọn èèyàn ń dọ̀bálẹ̀ tó máa wá lò mí. Bàbá ẹ̀ wá sọ látẹ́sọ̀rọ̀ yàrá àlàyé pàṣẹ alákó láì ìrànlọ́wọ́ mi wáyé wọ́n fẹ́ jọ àìsọ iṣu ẹni bá kà àdọ́wọ́ torí pé stéèjì tó wà ní ó ṣe lọ́wọ́ bò. Ó ṣe ṣe kí ni o? Stéèjì yẹn ó ṣe lọ́wọ́ bò. Ó dá ìjọba náà wá sọ àdúrà Yusuf ní tó dà tán tó ṣe lọ́wọ́ bò. Gbogbo ayé lọ́mọ̀ gbọ́dọ̀ tó ní Yusuf. Bẹ́ẹ̀ náà lóore oore táwọn máa tọ́jú pamọ́ òun nìyí tó ṣe sọ àpò níjọ́ tí ò bá ti ṣe sọ àpò mọ́ gbogbo ayé ọ̀pọ̀ níjọ́ tí gbogbo ayé bá ti gbọ́ ìwọ Ọlọ́run fi ayé pé Ọlọ́run ṣòro fún mi, Ọlọ́run ṣòro fún mi, Ọlọ́run ṣòro fún mi. Gbogbo ní Ọlọ́run ṣe láàbò Ọlọ́run. Tàwọn lè tọ́kàn ọkàn ẹ̀yẹn náà gbọ́dọ̀ máa jẹ́rìí tó jáde lórí àwọn ẹ̀fẹ́ Ọlọ́run ò mo mórè. Ẹ́ ọkàn yẹn gbọ́dọ̀ máa kàn fáwọn ẹ̀fẹ́ tó ń sọ jáde lẹ́nu bó ṣe lẹ́nu yẹn náà ló gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. Ọkàn yẹn gbọ́dọ̀ máa nílò orí àtẹnu ṣe. Séèjì ẹlẹ́kẹta òun ní káwọn orí kiri ara ṣe. Ènìyàn dá wà kọ́ ọ̀rá. Gbogbo orí kiri ara yẹn wà á dúpẹ́ tó ṣe. Ní Ọlọ́run orí ìlú máa fún mi Ọlọ́run wà á sí ọ̀rọ̀ àlejò tó wọlé ọ̀rọ̀. Wà á kírun owó gbà, wà á gbàwé owó gbà, wà á yọ sàkà tó bá gbà ẹ̀, wà á lọ Hajj tó bá gbà ẹ̀, wà á jìnnà sẹ́sẹ̀, wà á máa ṣe tó bá tó bá fẹ́. Ṣíṣe gbogbo àwọn eléyìí pátápátá náà ló túmọ̀ sí gbogbo orí ọ̀rọ̀ bẹ́ẹ̀ la ṣe lọ. Náà, àwọn àwọn abẹ́rẹ́ nǹkan yìí, wọ́n wá sọ nǹkan mẹ́ta táwọn pè ní àdánù aṣọ. Pé nǹkan mẹ́ta gbọ́dọ̀ pé kí gbogbo ayé tó wà gbogbo yọrọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ti fẹ́ kó sí definition tí wọ́n máa ẹ̀ náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ti fẹ́ wà nù ẹ̀. Àlẹ́ ìsọ̀rọ̀ ènìyàn ìmọ̀ fojú Ọlọ́run ẹ̀ Ọlọ́run ṣe é fún mi.
Ọlọ́run wà á máa ní ẹ̀ka sọ̀rọ̀ ìdá fàhádìs. Ọlọ́run dúpẹ́ òun ṣe lọ́la yìí. Máa sọ bẹ́ẹ̀ kó lè lábẹ́lẹ̀. Káàbẹ́ ẹ̀rí tọ́lọ́run kọ́ fún mi, Ọlọ́run tó ṣe fún mi. Àbẹ́ ẹ̀rí kò tọ́lọ́run tó ṣe Ọlọ́run tó gbé rẹ̀. Kó o fi máa sọ bẹ́ẹ̀ káwọn èèyàn lè mọ̀ kó o mórè. Ṣé ní báyìí lè sùn? Alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì. Tẹ̀síwòrán ìtọ́ àti mùsùlùmí wà múlẹ̀ ìhà. Ẹni tó sọ̀rọ̀ yẹn fún ẹ, wà á máa fi gbogbo ògbésí ayé ẹ̀sìn. Ọlọ́run sọ fún àwọn ará ilé àwùjọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ní màlúù àdàdà àbúdá ṣùgbọ́n. Bẹ́ẹ̀ yóò ẹ̀yà máa ń bí àdúgbò àdàwọ̀ pẹ̀lú ìsìlá. Gbogbo ìgbà máa ṣe ọpẹ́ ọlọ́run. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oyin tó máa ṣe fún Dáwù àtàwọn ará ilé ẹ̀kọ́. Àtàrà Dáwù láti láti wá Sùlẹ̀mán àlẹ́ ìsàlùsà. Ẹ̀wọ̀n ní Dáwù, ẹ̀wọ̀n ní Sùlẹ̀mán, ẹ̀wọ̀n ti pọ̀ tó. Ayà yìí jẹ́ ká mọ̀ pé kì í ṣe Dáwù àti Sùlẹ̀mán lọ́ba àdìgbò láti fún wọn. Wọ́n kọ̀ bẹ́ẹ̀ tí ọlá yìí ṣá lọ, ọlá yìí lọ, ọlá yìí lọ. Ọba àdìgbò láti sọ wípé kò sí tó fẹ́ gbà lọ́wọ́ ẹni tó bá dá lọ́lá ju bó ṣe kí o, kó máa sìn wọn. Kó máa sìn lọ, kó gbọ́dọ̀ sọ́dọ̀ lẹ́nu. Kó máa fi tọ́ba àdìgbò láti fún ẹyẹ kó o fi máa sìn lọ ní gbogbo wa. Ọlọ́run ló fún ẹ lójú. Ìtò lè fi ṣe náà lára ojú ni kó má fi wo tọ́lọ́ àbẹ̀wò. Ìtò lè ṣe Ọlọ́run tó lóore nínú etí ni pé báwọn fẹ́ kó gbọ́ ni kò fi máa gbọ́. Ìtò lè fi sọ lọ́nà kó o mọ iye ẹsẹ̀ tó fún wọn tí ò ṣe é láwọn bí ìta ọmọ tí wọ́n lè lẹ́kọ̀ọ́ kó ojú kan. Èló ṣe pé tọ́lọ̀ fẹ́ kó bẹ̀rẹ̀ lọ́rùn láti ọkọ̀ sí ọ̀hún. Gbogbo tọ́lọ̀ bá fún ẹ láyé ó fi máa sí ọ. Lọ́wọ́ bàbá wọn fún tíìsì ìmáà mú tí ọ̀dọ́ wọn sọ̀rọ̀ láti yọ̀s làwọn tí wọ́n tó kọ̀ sí ìjẹta. Torí kí ni wọ́n mọ̀ báwọn ní àsẹ́yẹ́ǹtì tó pọ̀ sí ìjẹta yìí. Àwọn ọmọ ìsọ pé kí wọ́n máa bọ̀, wọ́n wá ń bọ̀. Ẹwà nínú ìjọsìn yẹn. Ẹni tó bá torí èèyàn wọkọ̀ lè torí èèyàn. Ẹni tó bá torí èèyàn wọkọ̀, ó lè torí èèyàn. Ṣé báyìí nìsín? Náà wọ́n àwá ronú kú, wọ́n àwọn ronú kankan, wọ́n àwọn ronú mọ̀sùlùmí àwọn gẹ́gẹ́ bí mufti. Wọ́n wá pọ̀ láti fi yọ̀s wá sí wọn sọ ní ìjẹta. Ìsìn náà nìyẹn. Nígbà tí wọ́n pọ̀ yẹn kí wọ́n bọ̀ wá gbà lọ, orí ìfẹ́ ńlá ń ta lẹ́ fún. Èrò àgbàrá lọ sí ọkọ̀ àti ọkọ̀ bẹ̀rẹ̀ tó ń dúró. Irú mọ́tò yẹn ní ìsìn tó àwọn lẹ́jọ́sì yẹn tí ìbá fẹ́ fún ẹ̀yẹ láti di lọ sí ọ̀sán ọ̀rọ̀ mọ́ tó sì lọ sí 150,000 naira ní ibi tí wọ́n fẹ́ kó ní ìsìn. Mo rò pé báyìí ní ìsìn, nǹkan ń pèlè yan sí lọ́run yẹn. Wàá fàṣìkò ẹlẹ̀, wàá fowó ẹlẹ̀, wàá fara ẹlẹ̀, owó bá lọ́ọ́ bá fún ẹ wàá fi ẹ̀ pátá láì lè retí ìkan kan bẹ̀ kó o lè tẹ̀síwọ́n lọ́dọ̀. Ìdáhùn ẹ̀kọ́ níwájú ìlà láàmú ìlú kọ́ jẹ̀sà wàhálà ṣùkúrà èso ní retí láti wọ́n kì í kó ṣe yọ ọ̀nà retí kọ́nà kì í kọ́nà sì kí ìyàn ṣàǹfààní pé kí ìyàn torí pé gbogbo kí táwọn bá fi ra wa lónìí ó fi sọ pé kí wọ́n rà. Táwọn èèyàn táwọn máa pa ọ̀nà oko dà láàbá ìkùnrin ẹ̀dá. Tòtò yẹ kíkí Ọlọ́run ní èéká kíkí èèyàn ó lásìkò ọ̀rẹ́ ìgbókò ọlẹ́gbẹ̀ẹ́ ní ọlọ́run ó ti wọlé jẹ́ pé ẹni tó yìnbọn lórí náà ti padà bọ̀. Torí ẹ̀ ká máa lọ orí Ọlọ́run àlejò ọlá òun ni ìjọba. Lẹ́yìn náà, àtàhádó ọ̀sánà àlẹ́ ká máa sọ orí ọba àlejò ọlá ṣe máa. Ṣẹ́rí ẹ̀jẹ̀ ká tó lè lórí àsìkò. Ṣẹ́rí tá a bá wá tá a bá mú ní Ọlọ́run tá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà láwọn ewu mẹ́tẹ̀ẹ̀ta tá a bá wà nínú ìkan ní ìlú kàkàlẹ̀ tá a bá mú Ọlọ́run bẹ́ẹ̀ ẹ̀wọ̀n náà sọ pé mo ṣe. Ọlọ́run ní náyà àlùbọ́ bí àdáàbì mọ́ ní ṣàkàtún wà àmàtù. Ọlọ́run ní kí ló bẹ́ẹ̀ fi àjẹ wá? Òun èyí àkànjẹ wá lódì wọn gbà tá a bá ti ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta. Kí àkọ́kọ́ ká mú Ọlọ́run pẹ̀lú ahọ́n wa. Kí ẹlẹ́ẹ̀kejì ká mú Ọlọ́run pẹ̀lú ọkàn wa. Kí ẹlẹ́ẹ̀kẹta ká mú Ọlọ́run Tó ń retí ìyà láti àmọ́ ní tí ò ṣe lórí òun lọ́rọ̀ ní lẹ́kùn sí mẹ́rẹ̀ẹ́ta. Yẹn ká mójú nínú ayé àmì Ọlọ́run ní là ń ṣàkàtún là àzìyànà wàlà ìkàfàtún ìnà àdábì láṣẹ́lì. Wọ́n ló sọ pé wọ́n ní wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ lọ́wọ́ sí dúpẹ́ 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 orí òlé mú ìrọ́ ní dúpẹ́. Wọ́n ní àwọn dúpẹ́ ní apá kódà lọ́sàrá báyìí sọ pé ká máa ṣe ká mú tẹ̀síwájú àjàkúlẹ̀ ó máa ń lóore. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Wọ́n lọ fún ọjọ́ sí. Ẹ kò ṣe ìrọ̀lẹ́ àti ọ̀rọ̀ ìwọ́n ní ìgbé ta. Ó ní bẹ́ẹ̀ lòun máa ń ṣe gbogbo ọ̀rọ̀ dúpẹ́. Tó o bá wá dúpẹ́ tó o lè rò lè mú. Ìtumọ̀ ẹ̀ ní pé ìkan ló ṣe fún ẹ̀ kò ṣe méjì. Mẹ́ta lọ́wọ́ béèrè. Ẹ̀yọ̀ kan ní wọ́n ṣe wọ́n máa ń sọ lórí àwọn ẹ̀kan. Alhamdulillah ọ̀bẹ̀ Ọlọ́run béèrè yẹn náà Ọlọ́run ní ká máa ń sọ. Méjì tó kú náà sọ́kàn ẹ tó jẹ́rìí tó sọ. Ìnàmọ́lì yàgòlù yìí wà lìsáàní ìsọ̀tẹ̀. Tó ti báyìí ní ní tí ọkàn ẹ sọ yẹn ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lẹ́mí ẹ̀ ṣé kó ṣe sọ pé òun Ọlọ́run lórí àwọn náà ló mọ̀ lọ́kàn. Tọ́lọ́run tó o gbára lé ló sọ pé gbogbo aláàlẹ́ fúnra wa kú sí. Tá a bá kò bí kọ́ ṣé mùsùlùmí wa. Lẹ́yìn kan kò wá sílẹ̀ ṣé wọ́n lè wá wà bẹ́ẹ̀. Tó ti báyìí nìyí, ọkàn yẹn ọ̀pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ tó lẹ́yìn kan kò rí. Ọkàn mi ní ìsìn ẹ̀rí náà, èyí náà lè rí sí. Inú bá kọ́ lè yí ọ̀rọ̀ wọn. Òun ni wípé bí ó ṣe lè rí kí scan machine yẹn ó ní agbára tó bá scan ara ṣe ẹ̀rọ lè rí pẹ̀lú ìyàn ìdílé àbíyàn. Ẹnì kan kò rí, wọ́n á máa rí àwọn ọ̀rọ̀ àti ní ìyá pàtàkì lọ́dọ̀ dáwọ́ wọ́n á lè rí lẹ́kùn yìí wọ́n yẹn bẹ̀. Kò sí scan machine tó lè rí. Kì í ṣe ẹnìkan kò tó wá sí ìmọ̀ tó lè tà. Kódà ẹ̀rọ gbèsè yẹn wá ẹgbẹ́ àwọn ẹ̀kọ́ sórí ẹ̀. Ká wá sí ẹgbẹ́ sórí ẹ̀ ká gbogbo lẹ́nu ní wọ́n lè kó sí. Ṣé báyìí ní sìn, problem bá ní orí wọn kí lẹ́kùn yẹn o, orí ahọ́n nìkan ní sí náà wá wà lọ́kàn. Gbogbo tí ò bá sì ti lọ́kùn ní ṣiṣẹ́ lórí ìdílé ara. Sọ tí ò jẹ́ kó lé lẹ́kùn yẹn tó bá jẹ́ kó yẹ lẹ́kùn ẹ̀ẹ́dẹ̀ bá yẹ o, ní tó sọ lórí ahọ́n bá ní gbangba. Ó gbọ́dọ̀ níbẹ̀ nínú ọkùnrin ní kọ̀kọ̀, ó sì gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ lórí ìdílé rẹ̀. Nígbà náà ní àlẹ́ ìṣàkáwé tó ń la àsìkò. Ìgbà náà ni ọpẹ́ tó dá ní ó ti jẹ́ lórí ìlú. أقول قولي هذا استغفر الله لي ولكم.
عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن